Yéèpà, ẹ wojú ọ̀dájú ìyàwó tó dáná sun ọkọ rẹ̀ ní Badagry. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní tẹ̀sán kan ní agbègbè Akóró nílùú Badagry ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ pé ìyàwó ilé kan, abilékọ Tóyìn, wà báyìí níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn láti sọ ohun tí ó mọ̀ nípa ikú ọkọ rẹ̀, olóògbé Moses Bàbá Àgbà, tí ó kú lọ́sẹ̀ tí ó kọjá yìí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni pé ṣe ni abilékọ Tóyìn, ẹni ọdún 26, 26 years, dáná sun ọkọ rẹ̀ tí í ṣe olóògbé Moses Bàbá Àgbà lẹ́yìn tí wọ́n ní èdè-àìyedè kékeré kan. Àlàyé tí ẹ̀gbọ́n olóògbé Moses Bàbá Àgbà ṣe fáwọn ọlọ́pàá ni pé ṣe ni abilékọ Tóyìn parọ́ fún ọkọ rẹ̀ pé òun ti lóyún, àti pé nígbà gbogbo ni ọkọ abilékọ Tóyìn, ìyẹn olóògbé Moses Bàbá Àgbà, máa ń fún un lówó láti lọ́ọ́ gba ìtọ́jú lọ́sibítù. Ṣùgbọ́n nígbà tí ó tó àkókò kan tí oyún inú abilékọ Tóyìn kò yọ dáadáa tó bí ọkọ rẹ̀ ṣe lérò sí, ló bá kúkú tún fún abilékọ Tóyìn lówó pé kí ó lọ́ọ́ ṣe àyẹ̀wò sí ipò tí oyún náà wà. Lẹ́yìn tí abilékọ Tóyìn gba owó ọ̀hún tán lọ́wọ́ ọkọ rẹ̀ ló bá tún padà wá sílé pé bí àkókò tí ó yẹ kí òun ṣe àyẹ̀wò ọ̀hún ṣe tó ní máṣíìnì tí wọ́n ń lò lọ́sibítù tóun lò bàjẹ́. Èyí sì bí ọkọ abilékọ Tóyìn nínú gidi gan-an. Ọ̀rọ̀ àyẹ̀wò ọ̀hún ló mú kí ìyá ọkọ abilékọ Tóyìn ṣe gbà láti mú abilékọ Tóyìn lọ sí ọsibítù mìíràn fún àyẹ̀wò, gẹ́gẹ́ bí ohun tí olóògbé Moses Bàbá Àgbà ń béèrè lọ́wọ́ abilékọ Tóyìn. Níbi tí ìyá ọkọ abilékọ Tóyìn mú abilékọ Tóyìn lọ gan-an ni àṣírí ti tú pé abilékọ Tóyìn kò lóyún rárá. Ojú ẹsẹ̀ náà la gbọ́ pé olóògbé Moses Bàbá Àgbà ti sọ pé òun kò nífẹ̀ẹ́ sí abilékọ Tóyìn rárá, ṣùgbọ́n tí inú abilékọ Tóyìn kò dùn sí ìgbésẹ̀ ọkọ rẹ̀ yìí. Ṣá o, abilékọ Tóyìn kò fún ọkọ rẹ̀ yìí lára rárá, ló bá tàn án lọ síbi tí yóò ti ṣekú pa á gan-an. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ṣe ni abilékọ Tóyìn tan ọkọ rẹ̀ lọ sétí odò láti lọ́ọ́ gbatẹ́gùn tútù. Bí wọ́n ṣe débẹ̀ tán ni abilékọ Tóyìn bá sọ fọ́kọ rẹ̀ pé òun gbàgbé nǹkan sílé, tí ó sì wáá gbé pẹtiróòlù. Ojú oorun ni abilékọ Tóyìn bá olóògbé Moses Bàbá Àgbà náà, tí ó sì da pẹtiróòlù sí i lára. Lójú ẹsẹ̀ náà ni abilékọ Tóyìn ti ṣáná sí i lára. Igbe oró ni olóògbé Moses Bàbá Àgbà ń ké, ṣùgbọ́n tí kò sẹ́ni tí ó lè gbà á sílẹ̀ rárá. Agbára káká ni olóògbé Moses Bàbá Àgbà fi já ilẹ̀kùn ilé náà kó tóó di pé ó gbìyànjú láti lọ sílé àwọn èèyàn rẹ̀. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti gbé e lọ sílé ìwòsàn ní agbègbè náà, ṣùgbọ́n tí wọn kò gbà á lọ́wọ́ wọn. Níbi tí wọ́n ti ń gbìyànjú láti gbé e lọ sí ọsibítù ìjọba kan tí ó wà nílùú Ìkẹjà ní olóògbé Moses Bàbá Àgbà ti dákẹ́ mọ́ wọn lọ́wọ́. Nínú ṣọ́ọ̀ṣì aláṣọ funfun kan báyìí tí abilékọ Tóyìn wà ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ ẹ́, ṣùgbọ́n tí kò sẹ́nìkan tí ó mọ ìgbésẹ̀ táwọn ọlọ́pàá ń gbé lórí ọ̀rọ̀ rẹ̀ báyìí.